Audio Jungle. Audio Jungle.
فجعلناه سميعا بصيرا.
Ọlọ́run wá ní sẹ́ ti dá ẹ́tọ́, ẹ̀sì ti rí náà, ẹ̀sì ti létí, kílẹ̀ wá fi ṣe?
إنا هديناه السبيل.
Mo wá la ọ̀nà méjì kalẹ̀. Àdáináhu sabila, èmi ní sì júwe ọ̀nà méjèèjì náà. Gbogbo ẹni ó bá sọnù, Ọlọ́run mi rò ó sọnù ni. Ẹni Ọlọ́run bá ṣetán láti sọnù, ẹ̀ lè fọ̀nà mọ́. Ọlọ́run ti máa lànà fẹ́ni tí ó rò. Tó bá wù ó lè tẹ́ àsìkí kalẹ̀ fún innallaha wáṣíhà àrùsákọ̀lì amqa. Ó lè tẹ́ àrùsákọ̀lì amqa ní, ó lè mú ẹni tó gbọ́, yóò wá tẹ́ àsìkí kalẹ̀ fún liyattabira li ukalahi. Àwọn tó gbọ́n mọ̀ wá wò ó, ẹni tí ò gbọ́n, tí ò ní làákàrè, ọ̀nà wo ló gbà tó fi ń rí? Ọlọ́run ni mo fẹ́ kán mọ̀ mí lára rẹ̀ ni.
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
Ẹ dákun, sáà dúpẹ́ àbá ní dúpẹ́?
الحمد لله.
Tábà dúpẹ́, já wí dáadáa.
الحمد لله.
Hadaynahu sabila imma shakira wa imma kafura. Kò sí ní tó lè pàdé nínú ayé, ọpẹ́ rẹ ni ojú pọ̀. Ẹni bá wá dúpẹ́, Ọlọ́run ní ẹ̀bùn tí ó fún orí. Ẹ̀mí rẹ ti lára àtẹ́. Kí ló dé tẹ́ máa kó lẹ́nu ọ̀nà Ọlọ́run? Ẹ máa dúró sẹ́nu ọ̀nà Ọlọ́run ọba tó ní ara wọ́n lẹ́mọ̀ tí ó fi yín dá gan. Kí lẹ́mọ̀ tó fẹ́ fọ̀ láyín sọ? Ẹ má máa fojú sọ. Ibi ẹ bá fẹ́ dúó, ẹ dúó. Ẹ jẹ́ mọ̀ pé Ọlọ́run, mo dúó sí àyín tiẹ̀. Ọlọ́run ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́.
إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا.
Ọlọ́run wá ní gbogbo ẹni tó bá dáyé tí ò bá wá dúpẹ́, àtọ́dínà.
للكافرين.
Wọ́n ti ya gẹ̀fẹ̀rí nù ni a ti tọ́jú kalẹ̀ fún àwọn tó dáyé tí wọ́n dúpẹ́.
سلاسل.
Ọlọ́run dákun, má mà mú wa o.
آمين يا الله.
Ẹ̀wọ̀n kan ní jẹ́ bẹ́ẹ̀. Wà àgìláàlà.
وأغلالا.
Ọ̀jàgà kan ní jẹ́ àgìláàlà.
وسعيرا.
Sàhírù mọ́díù kan ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n kó wàhálà sí lọ́wọ́ sí lọ́rùn, ó wá jù sínú sàhírù ìpé ẹjẹ́ ó lọ jòkó ń bẹ̀ fún gbogbo ẹni tó bá wáyé tí ò bá mọ Ọlọ́run lọ́lọ́run. Gbogbo ẹni tó bá ti rápálá láti débí, kò yẹ kẹ́ má mọ Ọlọ́run. Ṣé báwọn kan lọ́lọ́run fẹ́lẹ́ yìí kí ní tẹ́ wá jòkó ti yìí, tí kò wá jòkó ti yìí pé mo l'opportunity pé mo jòkó ti Sàràkí, tẹ́ ń wò wọ́n, táwọn náà ń wò yín, iṣẹ́ táwọn kan ṣe ni. Ẹ jọ̀ọ́ sà, kí lẹ fẹ́ fè ní tiyín náà ṣe tí wọ́n fi fọ̀lá kí yín? Ọlọ́run wá ní àwọn tó bá wá tayé dúpẹ́ fún mi.
إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا.
Gbogbo ayé tẹ́ bá wà, tẹ́ bá ti bára yín, ẹ má jọ pé ó wúwo, ẹ má sọ fọ́lọ́run kó ṣe.
Ẹ máa sọ̀rọ̀ pẹ́, ẹ sì máa wùwà pẹ́, ẹ máa rìnrìn tínú àwọn èèyàn máa fi dùn lára yín, kódà bẹ́ẹ̀ rówó fún wọn. Owó nìkan kó lè yanjú gbogbo nǹkan. Bá a ṣe jòkó yìí nísìnyìí, àbá ráìsì dèríkà kan ẹni tó lè jẹ́ tán èrò pé ó pọ̀ ó ń jòkó ẹ̀kan.
Ànábì.
Àwa lè torí jíjẹ, torí mímu, kákẹ́yìn sọ́lọ́n. Àwọn ẹni rere lọ́lọ́run fẹ́ máa sọ̀rọ̀ wọn yìí.
Innal abrar.
Ọlọ́run àwọn ẹni rere.
Yashrabuna.
A máa fún wọn ní tó dáa mú tó bá di láìkìyámà.
Min ka'sin.
Nínú àwọn káàṣì kan, àwọn ife. Ah, la ilaha illallah. Ẹ wo ìlú táwa yìí, ó ní dèdè ọjọ́ téèyàn ó lò ń bẹ̀.
Ìlú tá a wà yìí, ó ní dèdè ọjọ́ téèyàn ó lò bẹ̀ o.
Bàbá Sàràkí, nínú tàn wọn bá ṣe gbáyé àti gbogbo ọdún tán lò, 79 náà nẹ́pẹ̀. Iṣẹ́ 79 ni wà tán. Ẹjọ́ ọmọ 79 tó wá ṣiṣẹ́ tí ò tán mọ́. Ọjọ́ orí tí ẹ dákun, kí lẹ fi ṣe? Àwọn èèyàn máa mú nǹkan tó dáa nínú ife tó dáa tó bá di lálìkíámà.
Kana mizajuha kafura.
Ìwá ti wí pé omi lásán á ti mísì àwọn tán fẹ́ mú yẹn pẹ̀lú àwọn òórùn tó tún fàìn ju ike yẹn lọ. Ọlọ́run ní àwọn tán bá gbáyé dúpẹ́, àwọn làá ṣe bẹ́ẹ̀ fún.
Aynan yashrabu biha ibadullahi yufajjirunaha tafjira.
Bọ́lá tó wá di ní gbangba Ọlọ́run tí wọ́n kó sínú àlìjẹ́nà tán, tọ́lọ́run fi wọ́n sínú ọgbà àdẹ̀ra, ọgbà tó dáa. Ọlọ́run dákun jáwa ní ọmọ bẹ́ẹ̀bẹ̀.
Àmín ya Allah.
Àìnà.
Yashrabu biha ibadullahi yufajjirunaha tafjira. Yufuna bin-nazri wa yakhafuna yawman kana sharruhu mustatira.
ويطعمون الطعام على حبه
مسكينا ويتيما وأسيرا.
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا.
إنما نخاف من ربنا يوما عبوسا قمطريرا.
الله شر ذلك اليوم ولاقوا نضرة وسرورا.
وجزاهم بما صبروا جنة وحريرا.
Kullu Allahu akbar.
Allahu akbar.
Bàbá wà ní àlìjẹ́nà yẹn, àwọn tó ṣe irú iṣẹ́ yìí, àwọn tó ṣe irú iṣẹ́ tàǹsí tàǹ.
عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا.
Iṣẹ́ tí àwọn àná ṣe, ọlá jòkótì.
Iṣẹ́ táwọn tàná ṣe, òun lájòkó ti yé o.
Àlìjẹ́nà Ọlọ́run tọ́lọ̀ wá fẹ́ fi sẹ̀san fáwọn ẹni rere.
عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا. يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا.
Bàbá wa.
ويطعمون
Akbar.
Allahu Akbar.
Kéèyàn ó tó wá lé akí àwọn àlejò wa.
Àkí àwọn àlejò wa.
Ọlọ́run san ilé san oore.
Ọlọ́run san ilé san oore o.
Ẹ̀yin lẹ gbà wá lálejò ńgbà tá a dé.
Ẹ̀yin lẹ gbà wá lálejò nígbà tá a dé.
Àmẹ́ jáde.
Àmẹ́ ẹ jáde.
Àwa náà wá gbà yín lálejò nígbà tẹ́ wọlé padà.
Àwa náà wá gbà yín lálejò nígbà tẹ́ wọlé padà.
Àwa tí ń jó nílé kẹ́ tó dé.
Àwa ti jó nílé kẹ́ tó dé.
Lọ́wọ́ báyìí àlejò wa ní.
Lọ́wọ́ báyìí àlejò wa ní.
يشرب بها عباد الله يفجرونها تفجيرا.
Ìlú tí a wà yìí.
حياكم الله.
Ẹ farabalẹ̀, ẹ dákun. Kùránì lè yẹ ní ká wá ké. Gbogbo ẹni tó bá sì wà ń bí a ti sọ ṣáájú. Ẹ wá dúró tí wọ́n ń bí pẹ̀lú ọkàn ni, kìí ṣe pẹ̀lú ojú. Ẹni tí ó wọ ààyè yìí tí ó dé àlìjẹ́nà yìí, àwọn mọ̀kádàm yóò ṣiṣẹ́. Ẹ̀rí pé ńgbà tá fẹ́ bẹ̀rẹ̀ àyà yìí, innal abrara ni wọ́n ń sọ. Farabalẹ̀ láti àwọn ẹni ire, ẹ máa wá wò wọ́n. Àwọn tá máa kàyí tó bá jọmọ lọrin tó sì lọ́jọ́ lórí, máa wò yí tó jẹ́ ti bàbá Sàràkí mẹ́. Tọ́lọ̀ padà wá fi Dr. Bukola sẹ̀san fún
Bàbá Sàràkí.
Àwọn tá máa ń pè ní olóyè èèyàn kékeré kọ́. Wọ́n wá ṣiṣẹ́ àwọn ẹni rere. Bàbá wa dé àlìjẹ́nà yẹn tí wọ́n máa fi kọ́ọ̀bù tó dáa mú mi. Àwọn nǹkan mẹ́rin wà lálìjẹ́nà yẹn. Arba'atu fil jannati khairu minal jannati. Nǹkan mẹ́rin wà lálìjẹ́nà tó dáa jù àlìjẹ́nà lọ. Kí lákọ́kọ́? Alihuludu fil jannati khairu minal jannati. Asọ́sọ́pá ní kúmọ̀ ní tàbá ti wà àlìjẹ́nà táàmà lọ gbére. Irú ọlá tí gbogbo wa wá pé tì yìí, tẹ́ni tó lọ́lá máa ń bẹ láyé ní kì bá dájú báyìí lọ. Bọ́lọ̀ ń ṣe padà wá sọ Sàràkí dà láyé lénìí. Kí bàbá Sàràkí má wà kú mọ́. Ká máa bẹ̀. Ayé wà rí bá wọn á padà kú. Àmọ́ tàbá ti wá wọ àlìjẹ́nà, ó yẹ kó o ṣiṣẹ́ tó fi wọ ilé tó ní kú mọ́. Ṣé ìwọ tún fẹ́ máa kú àkútúkú ni? Al-khuludu fil
jannati khayrun minal jannati.
Àkọ́kọ́ nù nípa ní kú mọ́, ìyẹn gẹ́ dáa jù àlìjẹ́nà lọ. Bọ́lá yìí ti pọ̀ tó 70 kí la pé 79 lẹni tọ́lọ̀ ń bùn ló fi lò. Iṣẹ́ 79 là wá jẹ tán yìí. Ó ń ṣe lọ́rin nìkan láti ń sọ̀rọ̀ Bàbá Sàràkí. Lágbàáyé ni. Lídà, lídà tá máa wí ni. Ìlọrin kan fi Ìlọrin yìí kó fún wọn. Ìlọrin yìí kọ́. Iṣẹ́ ń ṣe wọn ló bí wá láti ìlú kan sí Ìlọrin. Khidmatul malaikati fil jannati khairu minal janna. Àwọn màlẹ́kà tí ó máa ṣe ìdímọ̀sìn wá lálìjẹ́nà pé kí lẹ fẹ́ jẹ sà, kí lẹ fẹ́ mu sà. A ní sanwó oṣù fún wọn. Àwọn tí ó máa tọ́jú wa tí a ní sanwó oṣù. Ó pa àwọn tó ní staff tó pọ̀ nílé, oṣù tí wọ́n 20 kíní kan nísìn, wọ́n ti mọ iye táwọn san. Àwọn tí ó máa ṣe ìdímọ̀ fún wa ń bẹ̀, a ní sanwó oṣù fún wọn. Khairu
minal jannati.
Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀, jiwaru bainal anbiya'i fil jannati khairu minal jannati. Pá máa gbé pẹ̀lú àwọn ànábì Ọlọ́run lálìjẹ́nà, street wa ó tira wọn lálìjẹ́nà. Khairu minal janna. Ìyẹn gẹ́ dáa jù àlìjẹ́nà lọ. Èyí tó wá parí rẹ̀ ni pé ru'yatu wajhillahi fil janna.
Khayrun minal jannati.
Àwọn ọmọ àlìjẹ́nà kápẹ́ náà.
Náà.
Sẹ́mọ̀ pé àárọ̀ Ọlọ́run báyìí?
Ọlọ́run padà tọ́jú wa, àlà nídìí nǹkan kan máa yóò wà ní ó tó kù. Mo fẹ́ kẹ́ rí mi. Níjọ́ tá a bá wá rí Ọlọ́run, ìdùnnú jọ́nà ó parí. Ń bẹ láàrin wa ní ìsìn tí mo pẹ́ ẹ̀dá sí Bùkọ́lá ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ìdùnnú tó bá wá náà nù. Sẹ́ni tá ń pè bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà lọ́mọ àlìjẹ́nu ọmọ wa retí pé kí a rí Ọlọ́run. Ọlọ́run ni mo fà ayé rẹ̀ lẹ̀ ní àìná.
يشرب بها عباد الله يفجرونها تفجيرا.
Àwọn Ọlọ́run yọ̀ǹda fún wọn yí pé gbogbo ibi tó bá fẹ́ fa ìgbádùn lọ náà ní ká máa fà á káàkiri. Torí kíni?
يوفون بالنذر.
Àwọn tí wọ́n wáyé tí wọ́n ṣàdéhùn tán sì pé àdéhùn, gbogbo ẹ̀yin tọ́lọ́run bá gbé nǹkan lé lọ́wọ́, ẹ bá fẹ́ ṣàánú èèyàn, ẹ máa ṣe nítorí Ọlọ́run o. Yufuna bin nasri, ẹ máa pé àdéhùn tẹ́ bá lẹ́sẹ̀. Lima taquluna ma la taf'alun. Ntẹ́ ẹ bá ní ṣe, ẹ má sọ. Ntẹ́ ẹ bá ní ṣe, ẹ má sọ o. Ó bí Ọlọ́run nù. Torí pé àwọn tí ó wọ àlìjánà yẹn yufuna, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí ń sẹni tí wọ́n máa ń sàlìkáwà ní tí wọ́n sì tẹ̀lé.
بالنذر. ويخافون يوما كان شره مستطيرا.
Àwọn tí wọ́n ń bẹ̀rù ọjọ́ kan, ọjọ́ kan, ẹ gbọ́jọ́ wo ni yawma kana sharruhu
مستطيرا.
Ọjọ́ táburú ó máa ṣe gbogbo aláburú. Ọjọ́ òun bọ̀, ọjọ́ òun bọ̀.
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا.
Wayutimuna ta'ama.
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا.
Ọlọ́run láwọn ẹrú kan ni. Àwọn ẹrú wo? Àwọn tí wọ́n ń fún yẹn lóúnjẹ. Sẹ́lẹ̀ sọ́yọ́ ọdún tí bàbá Sàràkí ti bẹ̀rẹ̀?
Sẹ́yìn sọ́yẹ́ ọdún tí ọmọ sára ní ti bẹ̀rẹ̀ rẹ̀ láti máa fún ìyà lóúnjẹ.
Éjì wa yìí ò lè ń sọ àwọn bàbá yìí ọ̀. Alright. Kí wá sí pé oúnjẹ wá dìgbò fún mi kọ́. Yut'imuna ta'ama.
على حبه.
Ala hubbihi, lórí ìfẹ́ tọlọ́run. Ẹ ní ìgbésẹ̀ tẹ́ fi lè sọ fọ́lọ́run tẹ́ bá wà ní ṣòro, tẹ́ fi sọ fọ́lọ́run pé wọ́lá pé mo ṣe báyìí yọ mí kúrò ńbẹ̀. Sẹ́ni lọ́wọ́. Gbogbo ẹ̀yin tó ti dáa fún tán tẹ́ ní family house yín ẹ̀ ní wọ̀bẹ̀ mọ́, ibẹ̀ náà ti ń sàsí ẹ padà wálẹ̀. Torí gbogbo táwọn ẹbí yín ó máa jẹ, Ọlọ́run ti sán sákàǹtì yín. Èèyàn mélòó ló mọ bàbá Sàràkí sójú? Èèyàn mélòó ni bàbá Sàràkí mọ̀ sójú tí fi ń fún lóúnjẹ? Wàyùtì ìmúnà.
طعام على حبه.
Bẹ́ẹ̀ bá fẹ́ fún yẹn ní nǹkan, ẹjọ́ jẹ́ torí tọlọ́run. Irú ìran ìyẹn wa la fẹ́ fún?
مسكينا.
Àwọn tó ń wá tí wọ́n jẹ ni. Ẹ má máa bùn àwọn èèyàn ní nǹkan torí ojúmọ́. Ẹ gbé nǹkan lọ fún Mr. Alágbájá, ẹ ní nǹkan àwẹ̀ ní. Ó sọ fún yín pé ó nídìí ẹ̀. Ó ti jẹ́ gbogbo ẹ̀yin tọ́rọ̀ ń bò láti rí tẹ́mọ̀ ṣàánú àwọn èèyàn. Àwọn tẹ́mọ̀ yìí pé wọ́n kì í tá yóò mọ̀lẹ́ fún. Àwọn tí wọ́n láàyè lọ́dọ̀ àwọn èèyàn ń kọ́ tọ́sẹ̀ láàyè lọ́dọ̀ Ọlọ́run.
Annabi.
Sàrà.